Ọba S. Àkànní Múlẹ́rọ́, onísàlẹ̀ ti ilẹ̀ sálẹ̀ lápapọ̀, ló fàdúrà ṣíde fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Olíìkú, àwọn ọmọ Aṣàgbẹ̀ Dárèké Ìdí, èyí tí wọ́n ṣe ayẹyẹ mọ̀mí-mọ̀ ẹ́ ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2024 ní ìlú Ìpòbẹ́. Ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ló péjú pésẹ̀ sí Kàrífù Ìdángínà nílùú Ìpòbẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún náà. Kábíyèsí Ọba Eléṣí Kàmí Adégbọlá fi ìjókòó yẹ wọn sí. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22, àwọn náà pẹ̀lú kó ṣàìwà ní ìkàlẹ̀.
Pẹ̀lú ìfẹ́ ìdùnnú làgbáwé wọn àti ìwákàtí àbá ń ṣe ọdún náà lẹ́nìí. Wọ́n sì gbà wá lọ́wọ́ lẹ́sẹ̀, inú ìtiwa náà dùn. Wọ́n ná pápátá owó, ó yẹ ká kí wọn, ká ṣàyẹ̀sí wọn. Dr. Jinadu ìṣóníyàn kékeré wọn gbogbo ìjọ mi bá rí pẹ̀lú respect, pẹ̀lú tẹrùbà ní fọ́nkì.
Kéèlì àmọ̀ràn yín sí ẹbí náà fún ìjọ iwájú?
Ṣẹ́ẹ̀rí gbogbo yìí à ń ṣe yìí, wọ́n fún kẹ́bí jọ ni, wọ́n fi ń kẹ́bí jọ ni. Yéèyé wọn ṣe yìí púpọ̀ látara ìtì wọn, láti ara ìtì wọn yìí, káfù tí wọn yìí káfù ṣe àríkọ́ṣe, ká ṣe irú ẹ̀ náà fàmí yìí tiwọn.
Olóyè Clement Kùsàdé Adéyẹmí, Honorable Àfọlábí àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ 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 ló kópa níbi ayẹyẹ náà. Imam Shefiu Muzamil lẹ́ni tó kọ́kọ́ léwájú téńté fún ètò yìí láti ṣíde fún àwọn alága ọlọ́kọ̀ọ́jọ̀kan èyí tí ó kópa nínú ètò náà. Eré, ayọ̀, ìdùnnú lápapọ̀ mọ̀lẹ́bí Olíìkú Aṣàgbẹ̀dárèké Ìdí ni wọ́n fi yí àwọn èèyàn sí pẹ̀lú bí àwọn èèyàn ṣe wà nínú àǹkárá lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láti sàmì sí ayẹyẹ ọdún náà, láti bá wọn yayọ̀ fún ọdún náà tí wọ́n ṣe. Àwọn èèyàn tá a bá pàdé ńbẹ̀ wọn ò lóǹkà, wọ́n sì sọ bí inú wọn ṣe dùn tó fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV tó bá wọn débẹ̀.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí ọdún yìí, ọdún náà ọ̀nà rìnrìn pé n kò rò sí ni mo rí gbà mo pé mo débi kárí, iná mi ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn yóò tu ọkọ̀ náà títí fi di ọlọ́jọ́ òní yóò fi jẹ́ ṣíṣe. Gbogbo kọ̀mítẹ́ náà, mo kí gbogbo wọn pátá látòkè délẹ̀.
Mọ̀ wá ṣàná ni o, òní mọ̀ wá ṣàná líbí ni o. Ẹ olórí ayaba yà ń pè lálàbà, ìyàwó mi yé mọ̀ fẹ́ràn jù, yóò bẹ́ ọkùnrin ẹ, ọkùnrin náà lọ́wọ́ àlejò yẹn yóò wò líbẹ̀. Àwọn méjì òní mọ̀ á bá ṣe náwó líbí lónìí. Onígbára o, onígbára o, ṣé wọn náà rí gbogbo àti bàbá àgbà bí ogbó onígbára dé gan o.
Ọdún àwọn mọ̀lẹ́bí Olíkú ń ṣe lónìí, ọdún dáadáa ni, ó ti yẹ wá o, àtọ̀yẹ wájú wọn lọ o, a ṣàṣe túṣe o.
Ẹ̀sìn kò sí wàhálà kan, ire là rí nínú ẹ̀, ire náà là sì máa rí, ìdààmú kò ní jẹ́ tiwa, àbánáwó àmọ́ rí mú, àbánẹnu àmọ́ rí pè.
Mo yẹ yìí, mo kí Ọlọ́run, Ọlọ́run ó ṣe torí iná mi dùn. Wọ́n ti lé bọ̀lì kìíní ṣáàyà ṣáàyà àmáṣọ wọn láṣọ ee ṣáàtà ṣáàtà aṣọ tẹ́ wọn kò aṣọ wọn tó ń dààmú mi ní aṣọ wọ́n dún ológun ní bẹ́ẹ̀ ṣọ́ra kì torí náà o. Ọlọ́run, mo kí Ọlọ́run, mo sì kí ẹbí ìyá mi náà Olíkú, ẹbí náà kò ní bàjẹ́.
Àkọ́kọ́ ọdún náà ó náà yìn ẹbí ní ìjọ ìrajú, ìjọ ìrajú ó wò mí tépo gbàṣẹṣẹ gbà ó dùn lónìí yẹn, kó mọ dùn, kó mọ dùn jù wọ́n lọ.
Ọdún yà ṣe lónìí, gbólóhùn àkọ́kọ́ mo fẹ́ sọ ní gbólóhùn ọpẹ́, ká dúpẹ́ fọ́lọ́hun ká lè àmújọ́ ìjọ náà sí àṣìṣe ìjọ náà pọ̀ láyọ̀ àtàláfíà. Ọdún yìí, ọdún yìí láti lè pa gbogbo ẹbí wa pọ̀ pọ̀ nínú ayọ̀ àti ìdùnnú. Ọ̀rọ̀ mi fún ìjọ iwájú likali, Ọlọ́run kó má ṣe láṣemọ fún wa, ká tó máa ṣe ọdún yìí lọ́dọọdún, ká máa ṣe, ká máa tọ́ ṣe, nítorí ó fún wa kálí gbogbo ìmọ̀lẹ́bí, gbogbo ìlú Ìpòbẹ́ ló bá wa gbé ọdún náà lárugẹ.
Ṣíṣí kàlẹ́ndà eléyìí tí ó jẹ́ kàlẹ́ndà ẹbí náà tí wọ́n gbé jáde àtàwọn nǹkan mìíràn tí wọ́n tún fi pẹ̀lú ètò náà ni ó ṣe àtọ́nà wípé ayẹyẹ ọdún yìí ó láàmìlàaka. Alhaji Salawu Adisa Raufu kò ṣàì bá wa sọ̀rọ̀. Bàbá wa aláṣẹ àti olùdarí hòtẹ́ẹ̀lì Lupasha àti ìlú Ìpòbẹ́ pẹ̀lú olóyè Salawu Adisa Raufu tá a bá pàdé, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, olóyè Dínà Simon Adébáyọ̀, èyí tóun náà ń ṣe pàtàkì ní ìdílé Olíìkú gẹ́gẹ́ bí àna ọjọ́ náà àti alága àwọn náà pẹ̀lú kó ṣàìwí gbólóhùn kan lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Mo rí kálí ẹ̀mú mi lálága lónìí. Ìyàwó mi tó jẹ́ fàmí yìí, lòun náà tọ́jú alága náà, fàmí náà là pa gbogbo ẹ̀ pọ̀. Máa bẹ màdàmú kó jíṣẹ́ fún yín lẹ́ẹ̀kan náà.
Àkàtàn àwọn èèyàn tí a bá pàdé tí wọ́n bá wa sọ̀rọ̀ ní gbàgede ìta gbangba ilé mọ̀lẹ́bí Olíìkú èyí tí wọ́n sàmì sí ayẹyẹ ọdún tí.
tí wọ́n ṣe. Kàásùmọ̀ṣọ́lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.